Ẹ káàárọ̀, a kú ojúmọ́, a kú ojúmọmọ. A tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èyí tó tún mú wa rí ìmọ́lẹ̀ ọjọ́ èní ní ayọ̀ àti àlàáfíà. Ìwòyí àná ni à ń dágbére fúnra wa ní orí ètò yìí láti iléeṣẹ́ Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀ tí a ti máa ń jomitoro ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run láti kẹ́kọ̀ọ́. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tó wà jákèjádò gbogbo orílẹ̀-èdè àgbáyé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èyí tó jẹ́ kí ó ṣe fún wa láti jẹ́ kí a tún máa wà láyé wà láàyè lénìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí ẹ lè máa rí mi wò. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èyí tó jẹ́ kí ẹ̀yin náà lè máa rí mi gbọ́. Ọpẹ́ ní f'Olúwa. Ǹjẹ́ a tún wá lénìí lórí ètò Ọ̀run Ṣí, òun ni a mú wá, èyí tí a kọ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè, aláṣẹ Ìràpadà Redeemed Christian Church of God káàkiri gbogbo àgbáyé. Òun ni a ti ń sọ̀rọ̀ lọ́wọ́ báyìí. A máa lọ nínú ètò tèní. Ǹjẹ́ kí ni a máa sọ nínú ètò tèní? Ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run nínú Ọ̀run Ṣí fún tèní, òun ni ó sọ fún wa wípé agbára nínú ìdákẹ́jẹ́, agbára nínú ìdákẹ́jẹ́. Ṣé tí a bá wà tí a bá kí ń jẹ́ ẹni tí ó ń ṣe watawoto láti máa sọ̀rọ̀ jù, ṣé agbára wà níbẹ̀ bí? Òun ni a fẹ́ yànnàná ní àárọ̀ yìí. Ẹ máa bá mi ká lọ bí a ṣe máa sọ. Àkọ́rí tèní, òun náà ni agbára nínú ìdákẹ́jẹ́. Bíbélì kíkà wa tèní, a máa rí kà nínú ìwé òwe orí ìwé Àìsáyà orí 30 ẹsẹ̀ 15, orí Àìsáyà orí 30 ẹsẹ̀ 17, ẹsẹ̀ 15, 15, èyí tí à ń pè ní 15. Isaiah 30 verse 15. Isaiah 30 verse 15. Òun ni a ti máa rí àkọ́sórí tèní kà, ẹ máa bá wa ká lọ. Èyí tí ó kà báyìí pé, nítorí báyìí ni Olúwa Ọlọ́run Jèhófà ẹni mímọ́ Ísírẹ́lì wí, nínú pípadà ohun sísinmi ni a ó fi gbà yín là, nínú dídákẹ́jẹ́ àti gbígbàkalẹ̀ ni agbára yín wà, ṣùgbọ́n ẹ̀yin kò fẹ́, ṣùgbọ́n ẹ̀yin kò fẹ́. Ohun tí wọ́n ń gbìyànjú àti jẹ́ kí wá mọ̀ níbí báyìí nínú ọ̀rọ̀ Ọlọ́run yìí, ǹjẹ́ ta ni nǹkan kan lè ṣe tí ó máa dàbí ẹni pé yóò wá dákẹ́ fún nǹkan tó ṣe tó dàbí ẹni pé ó dùnyàn títí dé eegun? Ṣé gbogbo wa ni ara wa gbà? Òun ni wọ́n sọ pé ṣùgbọ́n ẹ̀yin kò ṣe kíni, ṣùgbọ́n ẹ̀yin kò fẹ́, ṣùgbọ́n ẹ̀yin kò fẹ́. Òun ni àkọ́sórí wa ti tèní. Kò ṣe gbogbo wa ni a lè gba ohun ẹ̀gbin mọ́ra. Ohun ìwọ̀sí, òun ni à ń sọ nípa ẹ̀. Wọ́n dẹ̀ ní àwọn òwe Yorùbá sọ wípé ẹni tó bá da, òun làbùkù máa ń wá kiri. Ẹni tó bá ga, táyé mọ̀, òun làbùkù máa ń wá kiri láti kàn. Bábùkù bá wá tajó wa àbí tí ohun ìwọ̀sí ká tajó wa, ta ni ò ní ṣe kíni, ta ni ò ní fi ìgbónára àti fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn? Àwa kò fẹ́, ṣùgbọ́n ẹ̀yin kò fẹ́. Òun ni nǹkan tí wọ́n ń gbìyànjú àti sọ fún wa níbí báyìí. A máa wá lọ nínú Bíbélì kíkà wa tèní. Ẹ rántí o pé wọ́n ti sọ pé nínú ìdákẹ́jẹ́ òun ni agbára yín wà. Ọ̀rọ̀ Ọlọ́run yìí kì í ṣe ọ̀rọ̀ mi, kì í ṣe ọ̀rọ̀ wòlíì kankan, kì í ṣe ọ̀rọ̀ Pásítọ̀ Adébóyè náà. Àmọ́ ọ̀rọ̀ Ọlọ́run òun ni wọ́n yànnàná fún wa níbí báyìí. A máa máa lọ nínú Bíbélì kíkà wa ti èní. A máa rí kà nínú ìwé òwe orí 18 ẹsẹ̀ 6 títí dé ìkẹjọ. Ìwé òwe orí 18 ẹsẹ̀ 6 títí dé ìkẹjọ. Proverbs 18 verse 6 to 8. Tí ó kà báyìí wípé, ètè aṣiwèrè bọ́ sínú ìjà, ẹnu rẹ̀ sì ní máa ń pe iná wá. Ẹnu rẹ̀ sì ní máa ń pe iná wá. Ẹnu aṣiwèrè ni ìparun rẹ̀, ètè rẹ̀ sì ni ìkẹ́kùn ọkàn rẹ̀. Ọ̀rọ̀ olófòófó dàbí Àdídùn. Ọ̀rọ̀ olófòófó dàbí àdídùn, wọ́n á sì wọ ìsàlẹ̀ inú lọ. Wọ́n á sì wọ ìsàlẹ̀ inú lọ. Kí Olúwa kí ó bùkún kíkà ọ̀rọ̀ rẹ̀. Wọ́n ti fi ẹni tí ò ní sùúrù, ẹni tí ò dá, tí ò ní àkó, báwo mo ṣe lè pé ìkóra ẹni, ìkóra ẹni ní ìjánu, ìkóra ẹni ní ìjánu. Ẹni tí ò bá ní, tó jẹ́ pé gbogbo ibi tí ò ti yẹ kó sọ̀rọ̀ ló ti ń sọ̀rọ̀, kò mọ ọ̀rọ̀ kan láì sọ, a kà wọ́n sí aṣiwèrè. Òní Bíbélì gbìyànjú àti òní Bíbélì sọ fún wa ní bíbáyìí, káwa náà gbìyànjú ká ṣe kíni, ká fi òye gbé, ká fi òye gbé. Òní ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa ní ibí yìí. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú wípé ẹ ti rí nǹkan tó fi ẹnu àwọn aṣiwèrè wé. Ọlọ́run ní ṣe wá ní aṣiwèrè. Onísùúrù èèyàn ni Ọlọ́run máa ṣe wá ní orúkọ Jésù. Gẹ́gẹ́ bí ẹni tí a gbẹ́kẹ̀lé tá à ń sìn, òun ni kíni, òun ni ọmọ aládé àlàáfíà. Ó jẹ́ ká máa mọ̀ pé gbogbo ibikíbi tá a bá wà, ká máa wà ní àlàáfíà ní pẹ̀lú gbogbo ènìyàn tí ó bá wà ní agbègbè wa. Ọ̀rọ̀ tí Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní èní, òun ni a fẹ́ máa lọ nípa rẹ̀ báyìí. Wọ́n jẹ́ ká mọ̀ pé ohun rere tó ga tó pọ̀ a máa wà ní ìdákẹ́jẹ́ nínú ayé bó ṣe ga tó. Bí a bá wá rí obìnrin èyí tí ó lóyún, ọmọ náà á wá níwà ìdákẹ́jẹ́, á ní oyún yìí ní ìdákẹ́jẹ́. Bí ó bá wá tó ìgbà àti àkókò tí ọmọ náà ti tó bí láti rí fún aráyé, á sì jáde wá ní ìgbà tí gbogbo ayé yóò rí i. Pẹ̀lú ariwo pé a ti bí mi sí ayé yìí, mo wá, mo wá. Ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, arákùnrin kan láti orílẹ̀-èdè Amẹ́ríkà ó bá wa lálejò ní ilẹ̀ ìpàgọ́ ti Ìràpadà. Àmọ́ nígbà tí ó rí bí gbogbo agbègbè náà ti tóbi tó, ó wá sọ wípé kí ló dé èyí tí ẹ ṣe pariwo polongo gbọ̀ngàn yìí bí ó ti tóbi tó láti wá máa lò fún àwọn èèyàn. Mo sì dá lóhùn wípé ní abúlé wa, bí a bá taná ní kékeré, a lè fi aṣọ bò ó kí ó má baà kú. Àmọ́ nígbà tí ó bá di pé iná yìí bù yàyà tó bù yẹ̀rì tán, kò sẹ́ni kankan tí yóò dúró láti fi nǹkan kan bò ó. Tó fi jẹ́ pé kò sẹ́ni tí ó lè sọ wípé òun máa fi nǹkan kan bò ó mọ́. Pẹ̀lú gbogbo eléyìí, bí ògo Ọlọ́run bá sì yọ tán lórí ilẹ̀ ìpàgọ́ náà, gbogbo ayé ni wọ́n ó rí i. Ó ní ìtumọ̀ èyí tí wọ́n ṣe fún un. Bí ariwo bá ṣe pọ̀ tó pẹ̀lú rẹ tó jẹ́ bàbá nílé ayé, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni òkìkí àti ohun rere yóò ṣe pọ̀ sí. A sì ní ó wá ní ẹsẹ̀ Bíbélì kan èyí tí ó sọ nípa rẹ̀, Mátíù orí 10 ẹsẹ̀ 16, Mátíù orí 10 ẹsẹ̀ 16, èyí tí ó sọ báyìí wípé, wò ó, mo rán yín lọ gẹ́gẹ́ bí àgùntàn sáàárín ìkookò, nítorí kí ẹ̀yin kí ó gbọ́n bí ejò, kí ẹ sì ní ìwà tútù bí àdàbà. Ohun kan ṣoṣo tó jẹ́ kí ejò dàbí ọlọ́gbọ́n ni pé ìdákẹ́ jẹ́jẹ́ rẹ̀ ni ó jẹ́ kó dàbí ọlọ́gbọ́n. Bí wọ́n bá wá jẹ́ aláriwo ẹranko, mo lérò pé gbogbo ẹranko nínú igbó wọn ò bá ti kú tán. Ìyẹn ní báyìí báyìí. Bí o bá ṣe ní ìdákẹ́jẹ́ sí, èyí ni ó mú kí ọjọ́ àti kú rẹ kí ó gùn, yóò sì mú kí Ikú gangan kó ṣe kí ni, kó jìnnà sí ọ nípasẹ̀ àwọn ìkookò ní inú ayé. Bí a bá wá rí aláriwo ènìyàn, ní gbogbo ìgbà tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀, wọ́n ó sọ̀rọ̀ láì ronú, nígbà tí ẹni tó ní sùúrù yóò sọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú ọpọlọ pípé. Bí ó bá wá jẹ́ pé kò tíì ní èsì èyí tí ó péye fún ìbéèrè àbí ọ̀rọ̀ tí wọ́n sọ, yóò sàn fún wípé kó dákẹ́ ju pé kó kàn sọ̀rọ̀ lásán tí ò ní nítumọ̀ lọ. Torí wípé o ò ní lè lo ọ̀rọ̀ tí ó sọ láti fi takò ó ní ọjọ́ iwájú. Kò kí ń ṣe gbogbo ìbéèrè ló ní ìdáhùn. Bákan náà, kì í ṣe gbogbo ìbéèrè èyí tí ó bá wá sí ọ̀nà rẹ, òun nìwọ náà yóò mọ fi dá wọn lóhùn. Kò sì kí ń ṣe gbogbo ìpèníjà òun náà ni ó mọ dìde sí. Ìpèníjà èyí tí à ń sọ náà nípa rẹ̀ ni bóyá bí ìwọ̀sí. Kọ́ láti jẹ́ kí a mọ bí a ṣe ń dákẹ́ jẹ́ ní àwọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Eléyìí òun ló lè mú kó gbé ayé pẹ́, kómi rẹ̀ kí ó gùn. Torí irú àwọn nǹkan bí eléyìí, ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kí ó sọ àpọ́nlé ẹ̀yẹ èyí tí wọ́n fún wọn láwùjọ sí torí àsọjù ọ̀rọ̀ tí ó wà lẹ́nu wọn. A lè fìdí eléyìí múlẹ̀ nínú ìwé Òwe orí 17 ẹsẹ̀ 28. Ìwé Òwe orí 17 ẹsẹ̀ 28. Proverbs 17 verse 28. Èyí tí ó kà báyìí pé, lóòótọ́ aṣiwèrè nígbà tí ó bá pa ẹnu rẹ̀ mọ́, a kà á sí ọlọ́gbọ́n. Ẹni tí ó bá pa ẹnu rẹ̀ mọ́ sì ní òye. Ẹni tí ó bá pa ẹnu rẹ̀ mọ́ sì ní òye. Wọ́n jẹ́ ká mọ ìyàtọ̀ tí ó wà nínú ẹni tó panu mọ́ àti ẹni tí a máa sọ ọ̀rọ̀ àsọjù, ọ̀rọ̀ àsọjàmù, alásọbótò báńkárẹ. Nígbà tí gbogbo àwọn èèyàn bí wọ́n bá ń sọ̀rọ̀ nínú ìpàdé tí ẹyọ ẹnìkan ṣoṣo tí ó sì dákẹ́ jẹ́, èyí jẹ́ kí wọ́n mọ̀ pé láìpẹ́ adarí ẹgbẹ́ náà a sì wòye pé kí gbogbo àwọn tí wọ́n ń pariwo kí wọ́n dákẹ́ ná, kí wọ́n jẹ́ kí ẹni tí ò sọ̀rọ̀ rárá yìí kí ó ṣe kí ni, kí ó sọ sí gbogbo awuyewuye èyí tí ó ń lọ. Lẹ́yìn èyí, àwọn ọ̀rọ̀ tó bá sọ yóò ní àpọ́nlé. Wọ́n ṣe eléyìí torí pé ìdákẹ́jẹ́jẹ́ rẹ̀ ó ní ohun nínú èyí tí ó ní iye púpọ̀ sí ọgbọ́n. Ọ̀rọ̀ yìí yóò jáde pẹ̀lú ìkìmí èyí tí gbogbo wọn yóò pọ́nlé. Máa béèrè ní ọwọ́ Ọlọ́run ní òrèkóòrè wípé kó fún ọ ní ọgbọ́n láti jẹ́ kí o mọ ìgbà èyí tí ó mọ dákẹ́. Great things are formed and crowd is silence. Great things are formed.
Ohun rere a máa ṣàkóso ohun tí ó pọ̀ ní ìdákẹ́jẹ́. Ohun rere a máa ṣe àkóso ohun tí ó pọ̀ ní ìdákẹ́jẹ́. Ah! Òwe Yorùbá kan òun ló tún sọ̀rọ̀ tí ó jọmọ́ ọ̀rọ̀ tí bàbá sọ níbi eléyìí, torí pé kí ni ètò yìí, ètò Yorùbá ni, torí ẹ̀ ní òwe Yorùbá náà ṣe ń wáyé lóòrèkóòrè. Òun náà jẹ́ ká mọ̀ pé àgbá òfìfo òun ló ń dún wòròwòro. Àgbá tó bá lómi nínú kò kí ń dún rárá. Ìtumọ̀ òwe tí a lè fi gbá ọ̀rọ̀ ìjìnlẹ̀ èyí tí a gbọ́ lénìí òun ni eléyìí. Àgbá òfìfo ló máa ń dún worowóró. Àgbá tó bá lómi nínú kì í dún rárá. Èyí tó jẹ́ pé ó kún fún ọgbọ́n ìmọ̀ àti òye, àwọn nǹkan tó ń bẹ nínú rẹ̀ ó pọ̀ láti ṣe ará, ẹbí, ọ̀rẹ́ lóore jọjọ. Ibí báyìí ni a sì máa dúró lẹ́yìn lórí ètò Ọ̀run Ṣí. Mo lérò pé gbogbo wa la ti rí ẹ̀kọ́ kan àbí méjì àbí mẹ́fà mẹ́wàá kọ́ nínú ọ̀rọ̀ Ọ̀run Ṣí ti tèní. Olúwa, a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ jẹ́ kí ó ṣeé ṣe fún wa. Pé wọn ò gbọ́ tèní lẹ́yìn wa, ọpẹ́ ní fún orúkọ mímọ́ jùlọ yín. Àwa la máa máa wá, ẹ̀yin la máa máa bá lójoojúmọ́, lóòrèkóòrè, òun náà ni a máa máa bára wa lórí láti iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé yín. Ara àwọn ìfẹ́ Ọlọ́run fún ayé yín, òun náà ni èyí tí a mú wá fún yín ní àárọ̀ yìí. Kí a má máa ṣe kí ni, ẹ má jẹ́ ká máa ṣe wàdùwàdù, ẹ má jẹ́ ká máa rẹ́ni tó ṣẹ̀ wá, ẹ má jẹ́ ká rẹ́ni tí a máa bájà tí kò ṣe dáadáa. A dẹ̀ béèrè pé, mo béèrè fún yín pé gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, ọgbọ́n ìmọ̀ àti òye tá a máa lè fi ṣe ilé ayé gẹ́gẹ́ bí ó tó àti bí ó ṣe yẹ, nígbà tó yẹ ká sọ̀rọ̀, nígbà tó yẹ ká sọ̀rọ̀, Ọlọ́run á fi fún gbogbo wa ní orúkọ Jésù Kristi. Àmín. Yá, ó ní arákùnrin mi kan, akọrin ẹ̀mí láti orílẹ̀-èdè Kútọ́nù ni ó ti wá. Ó ṣeé ṣe kó jẹ́ pé ọ̀la yóò bá mi ní orí ètò ká jọ ṣe ètò papọ̀ kí ó tó di pé ó wá bá wa lálejò nítorí kò ní pẹ́ padà sí ibi tó wá. Akọrin ẹ̀mí lòun náà, orin ẹ̀mí ẹ̀ sì ṣe kí ni, orin ẹ̀mí ẹ̀ ní kìmí, ó lágbára, ó ṣe fetí gbọ́ dáadáa. Ẹ ṣeun púpọ̀. Báyìí eléyìí ni a fi máa ṣe lọ níwòyí ọ̀la, ká ríra wa láyọ̀ àti àlàáfíà. Bye for now. I love you all.